Ọ̀rọ̀ Prophet Olúalọ́ tí ń di iṣu atayanyan tó jẹ́ pé bá ṣe ń pàkan nìkan mà tún rò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mà dẹ̀yìn lẹ́yìn ọ̀rọ̀ yìí. Kódà ojoojúmọ́ lọ̀rọ̀ ń fẹ́ láṣẹ lórí ẹ̀rọ amáyélujára o. Ṣé ò wá tí wàá tàkókò báyìí tó yẹ kí Prophet Olúalọ́ káwọn náà jáde síta, kán wá sọ fún gbogbo àgbáyé ibi tíyàwó wọn wà àtàwọn ọmọ wọn? Ẹ wá gbọ́ nǹkan tí màmá yìí sọ nípa Prophet Olúalọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí tí màmá yìí jẹ́. Àwọn náà wọ́n fi ẹ̀dùnnú wọn wọ́n fi hàn síta ò pé kí Prophet Olúalọ́ kan gbéra ńlẹ̀ ní kíákíá báyìí, kan ètò wá ṣàlàyé bọ́rọ̀ ń ṣe jẹ́ gan pàtó fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, ẹ má jẹ́ ń dènà pẹ́nu, ẹ jẹ́ n bá yín gbé fọ́nrán ìwọlé kẹwàá gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ń bó ti ṣe ṣẹlẹ̀ gan ní pàtó. Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà.
Má sọ pé ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí yìí má ní kó kàn mí torí tí mo lo ìjáàbù. Ọmọ ènìyàn ni mí, ọmọ ènìyàn ni bàbá Olúalọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn. This is all about humanity, not religion. Bàbá Olúalọ́, mo sọ wípé àlàáfíà Olúwa tó tayọ gbogbo ẹ̀mí ènìyàn yọ kó payẹ́ ní àyà òun ọkàn mọ́ ní ìmọ̀ ohun ìfẹ́ Ọlọ́run àti ti Jésù Kristi. Ànábì Ìsá òun ni Jésù Kristi. Ẹ̀mí ìkórìíra òun la fi sí ìrìn àjò gbogbo wa tó jẹ́ pé a fi fẹ́ mọ́ porúkọ ànábì ara wa. Ànábì Ìsá wà nù Kùránì. Bàbá Olúalọ́, Prophet Olúalọ́, ọ̀rọ̀ kan ń lókè ó ń lọ́sàlẹ̀ láti bí ọjọ́ 3, ẹ̀ sì dá àwọn èèyàn lóhùn. Àwọn èèyàn náà sọ wípé mọ̀jàmọ̀sá lakin, akin tó bá mọ̀jà tí ò bá mọ̀sá yóò bógun lọ. Ọlọ́run ò ní jẹ́ ká bógun lọ. Ṣé wàá mọ̀ yìí pé ó easy fún ọmọ ènìyàn àti tarnish image èèyàn ju àti tún image èèyàn ṣe lọ? Lóòótọ́ ẹ ti dá, ẹ dá lánàá, ẹ dá lónìí, àìní dá mọ́ lọ́la. Prophet Olúalọ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ nínú ìrìn àjò yín. Justice for ìyàwó yín. Ibo ni ìyàwó yín àti àwọn ọmọ yín tí gbogbo èèyàn ń béèrè lọ́wọ́ yín? Ibo ló wà, Prophet Olúalọ́? This is humanity. This is not religion. This is humanity. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ bá fẹ́ rí mi pẹ̀lú ọ̀rọ̀ yìí, this is humanity. This is not religion. Ẹ sọ bí tí àwọn ìyàwó yín wà. Gbogbo àwọn èèyàn ni wọ́n accuse yín. Wọ́n ní wípé tẹ́ bá lọ bí gbogbo, wọ́n ní wọ́n rí ìyàwó yín lẹ́yìn yín. Ṣé ìyàwó yín sick ni? Tó bá sick, ẹ jáde, ẹ sọ fún gbogbo ayé wípé ìyàwó mi sick láti gbà báyìí, ìyàwó mi wà níbi báyìí, kọ́mọ ènìyàn kí wọ́n sì tú kánná lẹ́yìn ọ̀rùn yín. Gbogbo àwọn obìnrin là ń béèrè lọ́wọ́ yín, Prophet Olúalọ́, wípé ibo ni ìyàwó yín wà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi Jésù Kristi tẹ ní ìgbàgbọ́ lé lórí, mo fi bẹ̀ yín. Mo fi ìwé mímọ́ tí í ṣe Bíbélì tẹ́ ń kà, mo fi bẹ̀ yín. Mo sì fi ibi tẹ́ ń kọjú sí tí í ṣe Jerúsálẹ́mù, mo fi bẹ̀ yín. Ní ọjọ́ tẹ́ ẹ sì pàdé pẹ̀lú Ọlọ́run ọba yín lọ́jọ́ àgbéǹde àjíǹde ara nínú ìsà òkú, mo fi bẹ̀ yín. Bàbá Olúalọ́, ibo ni ìyàwó yín wà? Ẹ jẹ́ kí àwọn obìnrin kó mọ̀, ẹ jẹ́ kí gbogbo ènìyàn kó mọ̀. Movement yìí, gbogbo tàwọn obìnrin ni. Ó dàbí pé tá a bá ti rí ọ̀rọ̀ kan tó bá ti jọmọ́ tẹlẹ́sìn, a kì í dá sí ara wa. Tọ́rọ̀ bá ti di tẹlẹ́sìn, a ti gbàgbé wípé ọmọ ènìyàn ti kọ́kọ́ wà kí ẹ̀sìn kó tó wà, torí ọmọ ènìyàn ni wọ́n fi dá ẹ̀sìn kó bàa lè wá guide wa. Bí àwọn kan sọ pé ẹ̀sìn ti wà kó tó di pé ọmọ ènìyàn wà, ṣùgbọ́n ta ló ń sìn ín ní ìgbà wọn? Sáwọn mọ̀láìkà ni? Ṣé Ọlọ́run ti kọ́kọ́ dá ẹ̀sìn kó tó dá àwọn mọ̀láìkà náà ni? Ọlọ́run ti dá àwọn mọ̀láìkà tán, ó ti dá ayé àti ọ̀run, ó sì ti dá gbogbo nǹkan tó wà lórí rẹ̀ kó tó ṣẹ̀ wá fi ìmísí ẹ̀sìn kó tó fi sí wa ní ọkàn. Gbogbo nǹkan tá a bá wá dà lónìí, ọmọ ènìyàn náà la kọ́ jẹ́ ká tó máa di èèyàn Ọlọ́run. Prophet Olúalọ́, ibo nìyàwó yín wà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Justice for Madam Professor Prophet Olúalọ́.